Òwe àwọn àgbà kan tó ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́, àti pé bẹ́ẹ̀ rèé, ìfura lóògùn àgbà. Òun ló mà dàbí pé ààrẹ orílẹ̀-èdè tuntun ọ̀ṣàrà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ló máa ń tẹ̀lé báyìí o, pẹ̀lú bí bàbá náà ṣe ra mọ́tò panápaná kékeré kan sínú àwọn mọ́tò tí yóò máa tẹ̀lé ní ìgbàkúgbà tó bá ń jáde, èyí tí ààrẹ orílẹ̀-èdè yìí kan kò ṣe rí, táwọn èèyàn sì ń sọ pé ó ṣeé ṣe kí Tinubu ti gbọ́ àwọn nǹkan kan kó tó gbé ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè yìí kankan kò gbé rí náà. Lọ́sẹ̀ tó kọjá yìí ni ọ̀gá àgbà àjọ panápaná orílẹ̀-èdè yìí, Ọ̀gbẹ́ni Abdulganiu Jaji, ló fìdí èyí múlẹ̀ lásìkò tí akọ̀wé àgbà iléeṣẹ́ tó ń rí sí ààbò ìlú tuntun, ìyẹn Permanent Secretary of the Ministry of Interior, Ọ̀mọ̀wé Olúwatóyìn Akínládé, ṣàbẹ̀wò sí nílùú Àbújá. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Abdulganiu Jaji ó jẹ́ kó di mímọ̀ fún Ọ̀mọ̀wé Olúwatóyìn Akínládé tó ṣàbẹ̀wò sí pé Tinubu ti ra mọ́tò panápaná kékeré kan sínú àwọn mọ́tò tí ó máa wà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà tó bá ti jáde, tó sì ní ààrẹ orílẹ̀-èdè yìí kankan kò ṣerú ẹ̀ rí. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ń sọ pé ó ṣeé ṣe kí Tinubu ti gbọ́ nǹkan, àti pé ìgbésẹ̀ tó dára ni, nítorí pé kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lè ṣẹlẹ̀ tí ó sì ní bójúmu kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pe mọ́tò panápaná fún ààrẹ. Ìlú jẹ́ kí Tinubu ló fi tètè gbé ìgbésẹ̀ náà, nítorí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́.